Fóònù àti aṣọ ẹnìkan la bá níbi tó pa sí.
Òkú ẹ̀ kọ́.
A ò rí.
Ọmọ ẹni kú, ó sàṣàjọ ọmọ ẹni nù lọ.
A rí, àmọ́ a rí aṣọ ẹ̀.
Yẹ mo gbé o, mo gbé o, ọmọ kan ṣoṣo, ẹ ṣàánú mi.
Kóun náà máa di ẹrù ẹ̀ sílẹ̀ torí pé ikú ń bọ̀.
Kí ló tẹ̀ ń ṣépè fúnra yín? Sẹ́ni gbogbo èpè tí ń sẹ́wọ̀n náà ni ẹ ní.
Wo, mo máa dájú ẹ lórí ọ̀rọ̀ tó wà ní. Mọ́mì, ifá àti ibi tá a bá dé, ẹ jọ, do your work.
Ìyẹn ò sọ fún pọ́ńbọ́ náà.
Really? Wait, you guys should wait, excuse me, who is she?
Ó wà nílé àwọn parent ẹ̀, ọjọ́ ìṣe dáadáa báyìí.
Àṣù fọ́kìn wọ̀, ṣé mi là kọ ọkùnrin tó ń gbélé daddy ẹ̀ ni?
Officer K.
Ó possible kó jẹ́ pé life arábìnrin ó máa wà in danger.
Britney, o ò tí ì ríṣẹ́ o. Kí ló fẹ́ kí n sọ fún ní chief náà?
A gbọ́dọ̀ máa àwọn amọ̀ òkun sìkà tí wọ́n ń da ìlú èrú.
Kí ló ṣẹlẹ̀? Kí gbogbo drama yìí náà? Kí ló wá kú gangan sí?
You are under arrest for the murder of Ewa.
But could it be? Ṣó lè jó òótọ́ ṣá?
Èmi ò dúró síbẹ̀ yẹn o. Ibi báyìí ni màá dúró sí. Tí màá dúró síbẹ̀ yẹn, màá dàbí dókítà.
Ṣàánú mi Ọlọ́run, mọ́ fún ọmọdé mi láàmú.
Ní tẹ̀lé rí.
Kí lẹ mọ̀ nípa ikú Ẹwà?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi lè dá yín pa.
O lè bọ́nú ẹ̀, wàláì o lè bọ́nú ẹ̀. Ẹ̀wọ̀n ń ṣe báyìí sí ẹ.